Ìjọba Tinubu gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ torí ara ń ni àwọn aráàlú, àwọn gómìnà PDP. Àwọn gómìnà inú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ti fi ẹ̀hónú wọn hàn síta, tí wọ́n sì ní àwọn bá aráàlú kẹ́dùn lórí ìnira tí wọ́n ń là kọjá nítorí àwọn ìlànà ètò ìṣèjọba ẹgbẹ́ òṣèlú APC lábẹ́ ìṣàkóso Bọ́lá Ahmed Tinubu. Bákan náà ni wọ́n ké sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, pé kó ṣe àtúnṣe sí àwọn ètò ìṣèjọba rẹ̀, èyí tí wọ́n ní ó ń fa ìnira fún àwọn aráàlú. Ìpàdé náà ló wáyé ní ìlú Jos ní ìpínlẹ̀ Plateau, tí ọ̀pọ̀ àwọn gómìnà sì wà ní ìjókòó. Bẹ́ẹ̀ bá gbàgbé, Tinubu yọ owó orí epo rọ̀bì kété tó wọlé sí ipò ààrẹ, tó sì jẹ́ ọ̀kan lára ìdí tí ọ̀wọ́ngógó fi gbòde lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn gómìnà náà ní àwọn gbàgbọ́ pé àtúnṣe sí àwọn ìlànà ètò ìṣèjọba Tinubu yóò wá ojútùú sí ìnira aráàlú. Alága àwọn gómìnà PDP, Bala Mohammed, ní a bá ọmọ Nàìjíríà kẹ́dùn lórí ìnira tí wọ́n ń là kọjá lábẹ́ ìṣàkóso APC. À ń ké sí ààrẹ Tinubu láti wá ọ̀nà àbáyọ sí àwọn ètò ìṣèjọba yìí kí aráàlú lè jẹ ìgbádùn ìjọba. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.